Àwọn ẹ̀mí àgàbàgebè pátá.
All the spirit of manipulation.
Ọlọ́run, mo fẹ́ fìyà jẹ wọ́n ní orílẹ̀-èdè yìí o.
God said that I want to suffer them in this nation.
Àti àwọn ènìyàn wọ̀nyí tó jẹ́ pé wọ́n ti lé àwọn èèyàn dànù.
And those people that have chasing some people out.
Àwọn èèyàn tó jẹ́ pé a ò mọ bó ṣe jẹ́.
Those people that they don't know how it happened.
Wọ́n máa jókòó lórí àga Nàìjíríà láìpẹ́ yìí.
They are going to sit upon the seat of Nigeria very soon.
Mo sì sọ níjó ní.
And I said it that day.
Mo ní mo congratulate ilẹ̀ Yíbò.
I said I congratulate the Igbo people.
Torí pé aláìkẹ́ aláìkẹ́ ẹ̀.
Either you like it or not.
Ẹ̀ Biafra máa dé.
Biafra is coming up.
Ojú gbogbo wa ló dẹ̀ máa ṣe.
And everybody is going to witness it.
Àtàwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ní irọ́ ni.
And those ministers of God that say it's a lie,
Ta ló mọ tí Ọlọ́run fẹ́ ṣe?
Who know what God wants to do?
Ta ló lè wọn ibùwọ̀n ibi tó jẹ́ pé bó ṣe tó sí ayé?
Who can mention his height?
Làáfíà ní fún Ọlọ́run.
Peace be unto you.
Làáfíà ní fún ìjọ.
Peace be unto the church.
Àlàáfíà ní fún orílẹ̀-èdè.
Peace be unto
And those of you, the governors in Biafra land, those of you politicians in Biafra.